LF Yorùbá TV.
Ẹ má ṣe mọ̀ nípa fídíò tí a ṣe àfihàn rẹ̀ yìí, á padà ṣe ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ibi tó ti ṣẹlẹ̀, bó ló sì jẹ́, kí ni tó ń ṣẹlẹ̀ gan níbẹ̀, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láìpẹ́ yìí. Ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn fún ti àsìkò yìí báyìí. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara tó ń bí ìbẹ̀rù bojo sọ́kàn àyà àwọn ènìyàn tí wọ́n jẹ́ olùgbé ìpínlẹ̀ ọ̀hún lórí ẹlikọ́pútà kan èyí tí wọ́n ní ó lọ ń kó ohun ìjà olóró fáwọn báńdíìtì tán farasin kó sínú igbó jìgùnjìgùn ní ìpínlẹ̀ Kwara? Ọwọ́ àwọn agbófinró ti tẹ arábìnrin kan èyí tó ṣe bẹ́ẹ̀ ṣekú pa aláboyún ní ìpínlẹ̀ Anambra. Bẹ́ẹ̀ náà tó bá ẹ̀ka kaimọ́yé ẹ̀yà ara ènìyàn ní ojúbọ àwọn oníṣègùn láabi kan. Ọwọ́ ti tẹ ẹranko burúkú erinmilókun èyí tó ń ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn ènìyàn ní ìpínlẹ̀ Adamawa. Ó di olúlu ilẹ̀ yìí o. Ìjà àgbòrò láàrin àwọn Fúlàní àti àgbẹ̀ ní ìlú tí ń bẹ ní olúlu ilẹ̀ yìí ti ṣe Àbújá. Ẹ̀mí ẹnìkan ó ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ nígbà tó tún dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé. Ìpínlẹ̀ Èkó ó ní mò ń lọ báyìí tí ìṣẹ̀lẹ̀ láabi eléyìí ti ṣẹlẹ̀ o. Ọmọ ọdún 3 di àwátì ní mọ́sálásí ńlá kan ní ìpínlẹ̀ ọ̀hún. Lórí fídíò tẹ́ wò tán láìpẹ́ yìí, níṣe ní ilẹ̀ rírì ló ń ṣẹlẹ̀ ní apá kan lórílẹ̀‐èdè Russia. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Ẹ̀fẹ́ Elédùmarè olókọ oníròyìn, ẹ máa bá wa ká lọ. Ìbẹ̀rùbojo ló kan àyà àwọn olùgbé ìpínlẹ̀ Kwara lẹ́yìn tí ẹlikọ́pítà kan tí wọ́n sọ ní àlàyé pé ó lọ́ọ́ rè kó ohun ìjà olóró fún àwọn oníṣẹ́ láabi tán fi inú igbó jìgìjì tán fi ṣe ibùgbé. Àwọn olùgbé agbègbè tó pè ní Pátìgì ní ìjọba ìbílẹ̀ Èdú ní ìpínlẹ̀ Kwara náà mà ti figbe ta báyìí, tá sì ti fi ariwo bọnu lórí bí ẹlikọ́pítà yìí ọkọ̀ ojú òfurufú kan èyí tí wọ́n ní ó ti di gbogbo gbà àtòjoojúmọ́ tí ń lọ sí inú igbó jìgùnjìgùn táwọn ò sì mọ nǹkan tí ó lọ rèé ṣe ń bẹ̀. Wọ́n ní níṣe làwọn fura mọ́ báwọn ajínigbé báńdíìtì tán fi inú igbó náà ṣe ibùgbé, ó ní wọ́n lọ rèé ń kó oúnjẹ àti ohun ìjà olóró tán lọ rèé ń kó fún. Gẹ́gẹ́ bí àlàyé tí ẹni tó jẹ́ olórí ọdẹ ní agbègbè tí agbègbè Pátìgì yìí, eyín Muhammadu Bana, tó ṣe ní àlàyé, ó ní ní òru gànjọ́ ó ní ẹlikọ́pítà ọ̀hún ló máa ń ṣe bẹ́ẹ̀ wá táwọn kan déédéé rí jìgà lójijì ní inú igbó ọ̀hún tí sì lọ́ọ́ rè ń kó ohun ìjà olóró àti jíjẹ mímu fáwọn báńdíìtì tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣọṣẹ́ ní inú ìpínlẹ̀ Kwara náà. Gẹ́gẹ́ bí àlàyé tí àwọn ará ìlú míì èyí tí wọ́n tún ṣe, wọ́n ní látìgbà táwọn ti kẹ́fìn bàálù ọ̀hún tó ń lọ tó ń bọ̀ ní gbogbo ìgbà làwọn ti ń fi gbé ta táwọn aláṣẹ ìpínlẹ̀ Kwara wọn sì tí bá wọn dá sí ọ̀rọ̀ náà. Àmọ́ báyìí o, níṣẹ́ lẹ́ni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, èyún Adékìmí Òjó, ó ti ṣe ní àlàyé pé irọ́ tó jìnnà sóòótọ́ ó ní ìròyìn òfégè táwọn ènìyàn ń gbé káàkiri wípé ẹlikọ́pítà ọ̀hún ó lọ rẹ̀ ń kó oúnjẹ àti ohun ìjà olóró fún àwọn báńdíìtì ní ìpínlẹ̀ Kwara ni. Ó ní níṣe ní ẹlikọ́pítà náà ó ń ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò tí sì ń lọ tí ń bọ̀ láti wo ibi tí àwọn oníṣẹ́ láabi tán fi ara sípò sí ní kọ̀rọ̀kọ́ndù inú igbó tó wà ní Pátìgì tí ń ṣe ìpínlẹ̀ Kwara náà. Wọ́n wá àwọn agbófinró ó ti tẹ arábìnrin kan èyí tó ṣe bẹ́ẹ̀ ṣekú pa aláboyún ní ìpínlẹ̀ Anambra, wọ́n sì tún bá ẹ̀yà ara ènìyàn ní ojúbọ kan ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra, ìyún Tochukwu Nkega, ọ̀nà ó mà ṣe àlàyé ọ̀rọ̀ pẹ̀lú bó ṣe sọdúnmọ̀ wípé ọwọ́ ti tẹ afurasí tí wọ́n ṣekú pa aláboyún kan ní ìpínlẹ̀ ọ̀hún èyí tó pe orúkọ rẹ̀ ní Somtochukwu Nwafo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé ní ọjọ́ 25 oṣù tá ń lò lọ́wọ́ yìí ọdún 2025 ní agbègbè tó pè ní Ògbónúkè ní ìpínlẹ̀ ọ̀hún ní ìṣẹ̀lẹ̀ láabi náà ti ṣẹlẹ̀ pẹ̀lú bí arábìnrin ọ̀hún Somtochukwu bó ṣe ṣe àlàyé fún àwọn agbófinró wípé òun nìkan kọ́ ló ń ṣiṣẹ́ burúkú yìí, alájọṣepọ̀ òun ètí ó porúkọ rẹ̀ ní Chiemerie Obika ó ti na pápá bora tó.
Sì ní àwọn kan ẹni tó jẹ́ aláboyún náà wípé kó wá gba ìtọ́jú gẹ́gẹ́ bí àwọn ṣe máa ń ṣe fáwọn ènìyàn. Báyìí ni wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe ikú pa aláboyún tí wọ́n fi orúkọ rẹ̀ léde ọ̀hún, tí wọ́n sì kun ẹ̀yà ara rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Ó ní òun ò mọ̀ nípa bá ṣe pa o, ṣùgbọ́n tó mọ̀ ní pé wọ́n pe òun wọlé wípé kóun wá ṣe bẹ́ẹ̀ pa ilẹ̀ gbogbo ibi tí wọ́n ti ṣiṣẹ́ láabi náà, kó wá tún ṣe, kó nu gbogbo àwọn ẹ̀jẹ̀ àti àwọn nǹkan míì tó lè jẹ́ káwọn èèyàn fura sí wọn, kó palẹ̀ rẹ̀ mọ́. Àmọ́ báyìí tọ́wọ́ ti bá ó ti jẹ́wọ́ wípé àwọn oníṣègùn kan ni àwọn máa ń ta ẹ̀yà ara ènìyàn náà làwọn máa ń tà fún káàkiri ìpínlẹ̀ Anambra tó fi máa ń ṣe ètùtù ọrọ̀. Báyìí ni wọ́n ṣe tẹ ọkọ̀ wọn létí lọ sí agbègbè èyí tí wọ́n pè ní Ogbunike yìí ní ọjọ́ 29 inú oṣù tá a wà yìí. Wọ́n sì lọ sí ojúbọ ẹni tó jẹ́ oníṣègùn ìbílẹ̀ èyí tó pe orúkọ rẹ̀ ní Nwafo Chibuna tó wà ní Ìtìmà Àmáwá ní Ògbúnúkè, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tú gbogbo ojúbọ náà dáadáa níbi tí wọ́n ti rí àkàkàmọye ẹ̀yà ara ènìyàn ní inú ojúbọ ọ̀hún. Wàyí o, ó ti wà ní gbàgà àtìmọ́lé nígbà tó sì ti ń gbìyànjú láti ṣe àwárí àwọn ènìyàn tí wọ́n jọ mọ̀ nípa ọ̀rọ̀ náà. Ọwọ́ ti tẹ ẹranko burúkú erinmilókun èyí tó ń ṣe bẹ́ẹ̀ pa àwọn ènìyàn ní ìpínlẹ̀ Àdámáwá báyìí. Ẹ rántí pé níbi ọjọ́ mẹ́ta kan sẹ́yìn tí òjò àrọ̀rọ̀dá èyí tó ṣe bẹ́ẹ̀ fa ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó wáyé ní ìpínlẹ̀ Anambra, ẹnu mi àgò ní ìpínlẹ̀ Adamawa, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ fa ìjà ní ó ti ṣe bẹ́ẹ̀ tú àwọn ẹranko kalẹ̀ tí àwọn ẹranko búburú tó sì ti ń rìn wọ inú ìlú, èyí tó ṣe okùnfà ikú arákùnrin kan ní abúlé tó pè ní Benjiramu, ìjọba ìbílẹ̀ Guyuku, níbi tí erinmilókun tó ti ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa arákùnrin ọ̀hún. Wàyí o, àwọn ọ̀dọ́ langba tí wọ́n wá láti ìjọba ìbílẹ̀ Ṣẹlẹ́ǹgì ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ dọdẹ erinmilókun ọ̀hún tó sì ti mú láàyè báyìí, gẹ́gẹ́ bí ẹ ṣe ń wo àwòrán rẹ̀ ní ojú móhùnmáwòrán èyí tí a wà yìí. Erinmilókun náà àti àwọn ẹranko búburú tó kù ó ní wọ́n ti wà nínú ìlú látàrí òjò àrọ̀rọ̀dá tó ti sì bẹ́ẹ̀ kó gbogbo wọn jáde ní inú ibi tí wọ́n fi ṣe ibùba wọn. Ó ti di olúlu ilẹ̀ yìí ó ti ń ṣe Àbújá, níbi tí ìjà ìgboro tó ti bẹ́lẹ̀ láàrin àwọn Fúlàní àti àwọn àgbẹ̀ olóko ní olúlu ilẹ̀ yìí. Ẹ̀mí ènìyàn kan ó ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ nígbà tí wọ́n sì dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé ní ibẹ̀. Agbègbè tó pè ní Gwari, abúlé Gurfata, ìjọba ìbílẹ̀ Gwagwalada ní olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá, ó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé pé láàrin àgbẹ̀ àti àwọn Fúlàní ó ní ìjà náà ló ti bẹ́ sílẹ̀, ètò sì ti ṣekú pa ẹ̀mí ènìyàn kan báyìí nígbà tí ilé tó ń ka rẹ̀ jẹ́ 31 tó ti ṣe bẹ́ẹ̀ jóná gbúgbú látàrí ìjà náà tó bẹ́ sílẹ̀. Bó ní ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀ ọjọ́ Ìṣẹ́gun tí ń ṣe ọjọ́ 29 oṣù keje ọdún tá a wọ̀ yìí, gẹ́gẹ́ bí àlàyé Zagazola Makama, ó ṣe ní àlàyé wípé níṣe ni Fúlàní kan ó èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Shaibu Adamu, èyí tí ó wà ní agbègbè Gwari yìí ní ibi tí wọ́n ti ṣe ní àlàyé wípé tó wà ní agbègbè Gurfata níbi kan ti ṣe ní àlàyé pé ó fẹ́ gba inú oko àgbẹ̀ kan tó pe orúkọ tiẹ̀ ní Seidu, ṣùgbọ́n tí àgbẹ̀ ọ̀hún tó kọ̀ fún un láti gba inú oko rẹ̀ kọjá, ó ní kó lọ wáàyè bòmíì láti gbà, bó tilẹ̀ jẹ́ pé Fúlàní náà ní kò kó màálù dání lásìkò tó ń lọ yìí, ṣùgbọ́n àgbẹ̀ olóko náà kọ̀ fún un pé kò sí àyè nínú oko òun, kó lọ gba ọ̀nà bòmíì, èyí tí wọ́n ní ó fa èdè àìyedè táwọn méjì sì ṣera wọn bí ọ̀sẹ̀ ṣe ń sojú. Ìròyìn náà tó dé tí ìgbọ́ àwọn olólùfẹ́ àwọn méjèèjì, ó ní wọ́n ṣe ní àlàyé wípé wọ́n bá kóra wọn jọ láti bára wọn jà, èyí tí wọ́n sọ dímọ̀ pé àbúrò Ṣéébù Àdàmú torúkọ tiẹ̀ ń jẹ́ Àdàmú Ibrahim, ó ní ó ṣe bẹ́ẹ̀ sá ọ̀kan lára wọn àgbẹ̀ tó pe orúkọ tiẹ̀ ní Dahiru Yakubu tó sá ní ìsákùsá tó gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n tó padà jáde láyé lẹ́yìn ìtọ́jú ráńpẹ́ tó rí gbà ní ilé ìwòsàn náà. Èyí ló wá bí ìjà gbòòrò láàrin àwọn Fúlàní darandaran àti àwọn àgbẹ̀ pé àwọn fẹ́ gbẹ̀san ènìyàn àwọn èyí tí wọ́n ṣekú pa. Báyìí ilé tó lé ní 31 náà ti dáná sun nígbà tí ọ̀pọ̀lọpọ̀ sì ti fara pa. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ti dá sọ̀rọ̀ náà tó sì ti ń pẹ̀tù sí aáwọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin àwọn ènìyàn náà lólùlẹ̀ yìí tí ń ṣe Àbújá. Ìpínlẹ̀ Èkó ó ní ìṣẹ̀lẹ̀ láabi eléyìí ló ti wáyé o. Ọmọ ọdún 3 ló di àwátì ní mọ́sálásí ńlá kan ní ìpínlẹ̀ ọ̀hún.
Mọ́sálásí ńlá tó pè ní Central Mosque tó ń bẹ ní Ìwàyà ní ìpínlẹ̀ Èkó ní ìṣẹ̀lẹ̀ eléyìí ló ti wáyé, pẹ̀lú bá ṣe ṣe ní àlẹ́ pé ọmọ ọdún 3 Nasiru Ìdírísì ó di àwátì. Bó ní ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀, wọ́n sọ dímọ̀ wípé bàbá ọmọ òun Alhaji Adamu Idris ó ní ó fi ọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí pé ọmọ òun ọmọ ọdún 3 ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí gbé lọ ní mọ́sálásí tó bẹ ní Ìwàyà ní ìṣẹ̀lẹ̀ náà ló ti ṣẹlẹ̀. Ó ní ọmọ tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ ọmọ ọdún 8 ìtọ́pẹ́ orúkọ tẹ̀ ní Umeda Ìdírísì, láwọn méjèèjì kúrò ní ilé ìwé tán sì yà sí mọ́sálásí ọ̀hún láti kírun. Onígbàtàn kírun tán níṣe ni Umeda ṣe náà rẹ̀ pé arábìnrin kan ó fún àwọn ní ₦500 wípé kò lọ́ọ́ fi la ra ice cream ohun ẹlẹ́rìndòdò fún àbúrò rẹ̀ láti lè jẹ́ kí ó dákẹ́ ẹkún tí ń sun. Ó ní lásìkò tó ń lọ yìí bóun ó ṣe dé, òun ò rí arábìnrin ọ̀hún àti ọmọ tó jẹ́ àbúrò òun, òun ò ráwọn méjèèjì mọ́. Lọmọdébìnrin náà ló bá bú sẹ́kún. Àwọn tán dá mọ̀ wípé ọmọ lágbájá ni náà bá fi òun ta sí bàbá rẹ̀. Látìgbà náà náà ti ń wá ọmọ ọdún 3 ọ̀hún Nasiru Ìdírísì títí di àkókò yìí tí wọ́n sì tí ì rí báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó wọn làwọn ti ń ṣe akitiyan àwọn láti dóòlà ẹ̀mí ọmọ náà padà láyọ̀ àti àlàáfíà. Èyí tá a fi máa ṣẹnu wa ní dédé síbí òní tí ìròyìn ilẹ̀ òkèèrè gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò lójú mọ́máwòrán yìí. Orílẹ̀-èdè Russia òní ìṣẹ̀lẹ̀ lè ti ṣẹlẹ̀ pẹ̀lú bí ilẹ̀ rírì àti omíyalé tó kún fọ́fọ́ tán pè ní tsunami bó ṣe wáyé ní orílẹ̀-èdè Russia láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí. Fídíò rẹ̀ ọlọ́wọ́dán wa yóò bá wa gbé wọlé. Èyí tá a fi máa ṣẹnu wa ní dédé síbí wípé a kú àtàrọ̀ lórí ìkànnì ALF Yorùbá. Ẹ má gbàgbé láti subscribe fún wa.
ALF Yorùbá TV.